Tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV. Lónìí, eléyìí tí mo mú wá fún yín, eléyìí tí aya wa, ẹ̀gbọ́n tiwa, àǹtí tiwa, àbúrò tiwa, Yétúndé Àlàbí, ọmọ Làṣàbí mi jọ̀ọ́, ọmọ nílé Olúyọ̀lé. Bẹ́ẹ̀ ni, òun ló ṣe àbàtà. Bẹ́ẹ̀ ni, wọ́n ní Yorùbá máa sọ wípé, àwọn bàbá wa, wọ́n máa sọ wípé o bọ́ ẹ̀fọ̀n lábàtà, o rò wípé omi ló mu kú ni, ẹ̀fọ̀n àbàtà leléyìí o. Kí nìdí tí wọ́n fi sọ wípé àbàtà? Ǹjẹ́ ìwọ ti wo àbàtà? Ǹjẹ́ ẹ̀yin ti wo àbàtà? Tí ẹ bá ti wò ó, ẹ mọ̀ tó bá ti di ọ̀rọ̀ lórí ìgbéyàwó, kí eré àgbéléwò yẹn kó má ṣe kíní dáadáa tó, but màá tún sì ṣe kíní, màá wò pé dandan mo gbọ́dọ̀ sọ̀rọ̀ lé lórí. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ lè wò wípé bí mo ṣe ń ṣe àgbéyẹ̀wò mi, ó ti yàtọ̀ sí bí mo ṣe ń ṣe tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni, a rí bẹ́ẹ̀ torí wípé àwọn nǹkan kan ṣẹlẹ̀. So lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí la ṣe máa máa ṣe. Mo dẹ̀ ń fẹ́ máa mú wá sí live pé ká máa jọ fọ̀rọ̀ jomi tó rọrùn. Nǹkan tí ẹ̀yin bá rò kí ẹ̀yin náà lè sọ ọkàn yín, kí ẹ lè sọ mind yín, bẹ́yìn ṣe rí sí, bẹ́yìn ṣe rí àwọn eré àgbéléwò náà sí. Èmi tí ń tòótọ́. Ilé kan wà tó jẹ́ wípé ilé tó dúró ṣinṣin ni. Ṣé ilé yẹn máa wá padà wó àbí kò ní wó? Tí ò bá mọ̀ bóyá ó wó àbí kò wó, ẹ ò tí ì wo àbàtà nìyẹn. Ẹ jẹ́ á tètè lọ wo àbàtà. Àmọ́ kí n tó sọ nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀, ẹ jẹ́ ń dárúkọ àwọn tó òṣèré tó wà níbẹ̀. Inú wọn ni Yétúndé Àlàbí, ọmọ Làṣàbí mi. Bẹ́ẹ̀ ni, ó wà níbẹ̀. Fẹ́mi Adékanyè, òun ni ọkọ. Yétúndé Àlàbí, òun ni Fírewámirí, òun ni ìyàwó. Adélékè, òun ni Fẹ́mi Adékanyè. Àwọn méjèèjì ló jẹ́ wípé ọkọ àti ìyàwó ni wọ́n. Àmọ́ ṣé wá rí ọkọ yìí, ó ní àwọn ọ̀rẹ́ tó pọ̀, ó ní ọ̀rẹ́ mẹ́ta. Ṣé ẹ rí orúkọ àwọn ọ̀rẹ́ mẹ́ta yẹn? Inú wọn ni Jíire Ògúnlẹ́yẹ wà. Ìyẹn ni Tèmi. Ah! Tèmi, alájẹsẹ́, alájẹbó, alájẹpọ́nlétè, òun ni Tèmi. Kí nǹkan máa ṣẹlẹ̀ báyìí, kí Tèmi bá ti róúnjẹ ń tiẹ̀, àbùṣebùṣe. Nínú wọn ni Ṣẹ́gun Kọ́láwọlé wà àti Òkìkí Adéṣínà. Orúkọ àwọn tí wọ́n wà nínú ẹ̀ nìyẹn. Nínú wọn náà ni Jùmọ̀kẹ́ Ọlágòkè wà. Rísíkíyàt Tówóṣe náà, òun náà wà níbẹ̀. Ìyẹn ló máa jẹ́ wípé òun ni ire tí wọ́n ń gbé fún ọkọ Fírewámirí. Ẹ má jẹ́ ń rí ọ̀rọ̀ lórí. Àti wípé ṣé mọ̀ wípé Ọpẹ́yẹmí ò kí ń ṣe spoiler. Mi máa ń fẹ́ ba eré àgbéléwò fún yín jẹ́ fún yín, fún ẹ̀yin tí ẹ bá tí wò. Bẹ́ẹ̀ ni, nínú wọn ni Níkẹ́ Hamzat wà. Níkẹ́ Hamzat yẹn ló ṣe ọmọ ọ̀dọ̀ nínú eré àgbéléwò. Ọmọ ọ̀dọ̀ tó fẹ́ máa lá ọkọ ọ̀gá ẹ̀. Ọmọ ọ̀dọ̀ tó fẹ́ máa lá ọ̀gá, òun ni Níkẹ́ Hamzat ṣe ń bẹ̀. Ṣé wàá rí ọmọ tó dàbí ṣìgìdì á ní òun dúdú, òun dúdú, òun ò fine, òun ò nídìí. Òun ni Tósìn Ọláníyan. Mo mọ̀ pé ọmọ Tósìn Ọláníyan. Tósìn Ọláníyan náà kópa nínú ẹ̀, àmọ́ irú eléyìí tó ṣe lọ́tẹ̀ yìí kò ṣe rí bíi pé kó máa wá pariwo bẹ́ẹ̀ yẹn. Mi lè rò pé Tósìn yàṣà bẹ́ẹ̀ yẹn, àmọ́ at the same time Tósìn tún ya, ó yàṣà. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tọpẹ́yẹmí, kí ló fà á tí ọ̀rẹ́ fi ń dára, tó fi ń dalẹ̀ ara wọn? Kí ló fà á tí ilé tó ń dúró tí ẹ wo, ẹ wo, ẹ má jẹ́ ń bàjẹ́ fún yín. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ṣé ó yẹ kí fún àwa tí a ti wò, ṣé ó yẹ kí eré àgbéléwò yìí, ṣé ó yẹ kó ní apá kejì àbí kò yẹ kó ní? Tó bá ní apá kejì, kí ló tún fẹ́ ṣe nù? Mi rò pé, ẹ̀hẹn, ṣé ẹ rí eré àgbéléwò yìí máa fún wọn ní 9 over 10. Àwọn gba 9 nínú 10, 9 over 10. Torí wípé ọmọ Làṣàbí mi, ó máa ń ṣe eré tó mọ́pọlọ wá, ó máa ń ṣe eré tí ó ní làákàyè. Ṣé ẹ rí nígbà tí ọkọ yẹn máa ní ọkọ gidi ni, at the same time máa sọ pé kò ń ṣe kíní. Nígbà tí ó ti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ tó ti bẹ̀rẹ̀ sí ní ká bòròbòrò. Àmọ́ màá sọ wípé torí bó tún ṣe kà yẹn náà, ó tún jẹ́ kí wọ́n rí àṣírí ọ̀rọ̀. Àìjẹ́bẹ́ tó bá yẹ pé kò ká bòròbòrò, àṣírí tí wọ́n padà rí tó ṣẹlẹ̀. Tẹ́ bá tí mọ̀ àṣírí yẹn, ẹ̀yin tẹ́ tí mọ̀ ẹ lọ. So àṣírí tí wọ́n padà mọ̀ tó ṣẹlẹ̀ yẹn, kò wọ́n ò ní padà rí. Bẹ́ẹ̀ ni, torí tó bá jẹ́ pọ́kọ ò ká bòròbòrò, ṣó yé yín bẹ́ẹ̀ yẹn, wọn ò ní rí àṣírí yẹn, wọn ò ní rí kúlẹ̀kúlẹ̀. Torí wípé ogun tó ń jà wọ́n lábẹ́ ilé yẹn á sì máa jà wọ́n. Bẹ́ẹ̀ ni, So ẹ wo bí nǹkan tèmi máa sọ ni wípé tá a bá ń hùwà torí èní kọ́, torí ọ̀la ni. Adeleke ti hùwà nígbà yìí, nígbà tó wò pé orí òun ò pé, gẹ́gẹ́ bó ṣe sọ, ó ti hu àwọn ìwà sẹ́yìn. Ẹ wá wo nǹkan tí ó fẹ́ gbà dànù lọ́wọ́ Adeleke torí àwọn ìwà ìbàjẹ́ tó ti hù nígbà tó wà ní kékeré, nígbà tó wà májèsín. Lọ àwọn òbí wa ṣe máa ń sọ wípé òní la rí, a ò mọ̀la. Ẹ wá wò ó. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọ́pẹ́yẹmí, ẹ jẹ́ kí èmi mọ̀ nǹkan tí ẹ kọ́, ẹ̀kọ́ tí ẹ kọ́ nínú eré àgbéléwò yìí nínú abala ìrántí, ìyẹn comment section. Kò sí wípé mo fẹ́ rán yín létí pápá kejì torí wípé eré àgbéléwò yìí ò ní apá kejì. Ọmọlàṣàbí mi, Yétúndé Àlàbí, ó parí iṣẹ́ sínú apá kan ni torí wípé ó kún dẹ́dẹ́. Ó tó wákàtí 2 àti díẹ̀, ó lé ní díẹ̀. So ẹ fẹ́yin tí ẹ bá tí wò, ẹ lọ wò torí wípé eré tẹ máa gbádùn ni, eré tí ẹ ní pòṣé nídìí ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni ẹ̀yin tèmi. Ẹ̀yin tèmi, mo ti fẹ́ máa lọ nìyẹn. Owó tẹ̀yin fi ra data kò ní wọ́n yín o. Bẹ́ẹ̀ ni, ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Ire lójú owó ń rí, ire lójú yín máa máa rí. Ẹ̀yin Tọ́pẹ́yẹmí, ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere. Gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin tèmi, ó dàbọ̀.